Ọlọ́run gbogbo ń tá a tọrọ fún yín lóṣogbo, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fáwọn náà.
Amina.
Ọlá la ilaha illallah.
Àmín.
Àwọn tó pè wá lónìí ní Ìsàlẹ̀ Ọ̀ṣun Parapọ̀ dé tó àwọn dé mi, Ìsàlẹ̀ Ọ̀ṣun Parapọ̀ dé, àwọn ni wọ́n pè wá lónìí pé ẹ wá ṣàdúrà fún wa, ẹ sì wá kì wá ń lọ Ọlọ́run. Iṣẹ́ méjì tí wọ́n yẹn Bukhari Musa nù ni. Ẹ wá bá wa ṣàdúrà kọ́lọ́mọdé àpẹ̀dí ká máa lékún ni.
Àmín.
Àmọ́ àfẹ́ lérí ibú láàrin wa o, eléri ire la fẹ́. Ẹ sì wá bá wa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tá à ń tún bẹ dì sí ẹ rí. Ẹ sì wá bá wa sọ̀rọ̀ Ọlọ́run ní ṣókí lásìrí ń tá a dì mú bẹ̀ ní tí wọ́n pè wá sínú. Àwọn àǹfààní tá a jọ jókòó ń bọ̀ lọ́lẹ̀ fi ń dìgí wa wá jókòó ní èkó fẹ́ tí ó jókòó bẹ́ẹ̀. Kó náà wà wájú tébù bá wọn. Ọmọ akéwù mi ló. Àfáà wa lè fi ń dìgí ni. Nájímù Òṣogbo. Àfáà wa Muhyiddin Istijaba ọlọmọsà síbẹ̀ fún gbogbo wa.
Àmín.
Àfáà wa Abdul Jalil Ajírọ́ba àdọ́dọ̀ ọba lónìí. Àfáà wa ń gbọ́. Àfáà wa Suleiman Aláwẹ̀, ọmọ bàbá olórí ráàtì bí lóṣogbo ní. Allahu Akbar. Tọ́ gbogbo wa náà kéwú la ké. Ìrìn tá a ní ọ̀rọ̀ tá a sọ, ìwà tá a wù táyé dèrò ẹ̀wọ̀n, Ọlọ́run ṣàánú wa ń bẹ̀ o.
Amina.
Àwọn àfáà wa wọn ò rìnrìn ẹ̀wọ̀n, wọn ò ṣiṣẹ́ ẹ̀wọ̀n, wọn ò sọ̀rọ̀ ẹ̀wọ̀n, àwa náà sì ní í ṣe lágbára Ọlọ́run.
Àmín.
Bàbá bá ọmú lọ́wọ́ olúwẹ̀ ń bolo ti rọ́mú ọmú. Ẹnìkan náà ló sì da ọ̀bẹ dé àyà ní báyà ní ti tó kẹ̀dẹ̀rẹ́ ni ẹ̀rù òsì bàwọ̀ náà pé ọmú kan ṣoṣo ló ṣe gbàǹgbà báyìí. Ìwọ náà sì mú irú ẹ̀ gbá àyà ya tiẹ̀, ó sì dọ̀bẹ dé òsì rẹ̀ ẹ̀. Kó là ń lọ báyìí kọ̀ wá sílùú kọ̀ọ̀kan tí mo ti máa rírú ẹ̀ o. Gbogbo òwú ló wà. Pẹ̀lú kan wá ẹ̀sìkéèpù kò sí, gbogbo òlú ni. Àwọn nìkan lọ́run ṣàánú.
شكرناك مولانا على ما أفدته إلينا من الخيرات والبركات.
Gbogbo yóò tí ẹ bá fẹ́ ṣe láyé. Bàbá lọ́wọ́ wọlé àlú lọrin. Nǹkan ló yìí máa dán mọ́ra. Yìí sì ń bẹ́ ń bẹ̀ dọ̀la ni yóò sì máa wà ń bẹ̀ tí sáà kìí àmọ́ Ọlọ́run èdè ni. Ẹni ọba gẹ́rí òun ni ẹ bú ẹ má bú lọ rẹ̀.
شكرناك مولانا على ما أفدته إلينا من الخيرات والبركات.
Sọ̀rọ̀ àwọn tó bá kúrú akọ àti hàn wọ́n. Wọ́n ní akọ. Òun náà ni òsì jìnnà sílẹ̀ ilẹ̀ yìí. Kí ló wí wọlé yìí?
شكرناك مولانا على ما أفدته إلينا من الخيرات والبركات.
Ẹ̀yin Ìsàlẹ̀ Ọ̀ṣun parapọ̀ dé. Ẹ̀yin lẹ pè wá lónìí. Bí bàbá táwọn látòrí ní Ìlọrin àgànù wá rárá.
شكرناك مولانا على ما إلينا من الخيرات والبركات.
Kí ni déètì òní rí? Òní ní 24/2/2025. À ń bẹ nísàlẹ̀ Ọ̀ṣun parapọ̀ dé àwa bá wọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
شكرناك مولانا على ما أفضته.
Gbogbo ẹ̀yin kan tó máa gbé wọn ó ṣe dé tí wọ́n wà ní àfọ́ ó ṣe wá sí láago kan tẹ́yìn kan yóò jẹ̀ máa wá wẹ̀ nílé pé à nígbà tí Rẹ̀mí Àlùkò bá dé káwa tó lọ. Ẹ̀ ń ṣera yín, ẹ̀ sì sán lérí.
شكرناك مولانا على ما أفادته.
Àwọn olódìgbà tí pàṣọ bá dé, kí pàṣọ tó dé báyẹn, ó máa tó nǹkan bíi 5 gángan. Ọlọ́run ní sọ fún yín pé ẹ̀yin lérí.
شكرناك مولانا على ما أفادته.
Alibidigi gbogbo ẹni wọ́n sọ fún pé wọ́n wá owó káàdì, owó invitation card, ó ní ọ Buhari ní ọ̀sán òkè olórogún ní aago 4:30 rọ̀lẹ́. Olórogún bá dé làwọn ò tó lọ. Ọlọ́run ní sọ fún yín pé ẹ dààmú, ẹ sì sán lérí.
شكرناك مولانا على ما أفادته.
Ọlọ́run wọlé bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, yóò sì wọlé àwọn ẹni Ọlọ́run lóṣogbo yìí. Ìlú òní tó báyìí kó mọ̀ ẹni Ọlọ́run. Báwọn afábá ti wà ń bẹ̀, ẹni Ọlọ́run ti wà ń bẹ̀. Bíike bíike, Ọlọ́run fọ́ lálàáfíà ara.
آمين.
O sì ní rírú ẹ̀ mọ́.
آمين.
Ọmọlúwàbí èèyàn ni ẹ máa pọ́n àwọn afáàní gan. Ìsìláàmù dín lágbára Ọlọ́run, Ọlọ́run òun ewu ò ní wú ọmọ.
آمين.
Ṣàkárìnà.
شكرناك مولانا على ما أفادته.
Sẹ́rẹ́ yìí tẹ́ pè wá tá à ń ṣe wá sí fún yìí, bí bá ti rí yín tẹ́ rìn káàkiri, èmi ọ̀rọ̀ ju máìkì lẹ̀ ni. Olórin ni wọ́n pé máa kọ́ ǹso. Ìbára la pè wá sí náà lówó. Àmọ́ wà fá ẹ jòkó, ẹ gbọ́rọ̀ Ọlọ́run tẹ́ni ká bá yín sọ ni. Ìbá ti á rí yín tẹ́ ẹ sọ̀rọ̀ mi hàn àwọn dàda àtọ́ dá tẹ́ ẹ rìn yín kí yín sì sọ máìkì lẹ̀ mí náà lọ lọ́rin.
شكرناك مولانا على ما أفضته.
Ìsàlẹ̀ Ọ̀ṣun parapọ̀ dé ńlá wa yìí, ìsàlẹ̀ Ọ̀ṣun láwa yìí, Ọ̀ṣun bẹ́ẹ̀ láwa yìí.
إلينا.
Better life, better life bẹ́ẹ̀ láwa yìí. Ìwọ Ọlọ́run, afàwọn ẹgbẹ́ yìí lé ọlọ́wọ́, mọ̀jẹ̀ wọn fọ́.
آمين.
Ntọ́ yà wá lẹ́nu lára yín ni pé àá ẹ̀ ń ṣe dé, ẹ wá ní ẹ kọ́kọ́ fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run náà. Ó tó wá dé ìrọ̀lẹ́ tọ́lọ́mọ ní dáyé mọ̀mọ́. Nígbà wọn bá kó gbogbo kìnìún kìnìún wọn ní jáde, ogbó ti di nǹkan mẹ́gbà náà. Ẹlòmínà bẹ ní ìyá nísìnyí kìnìún pẹlẹbẹ tán kó ka ọ̀kan káyìí ń bẹ lápò ẹ̀yọ́ ọ̀rá máa já mu díẹ̀ díẹ̀, yóò sì kó òun gbọ́rọ̀ Ọlọ́run. Ah, ìṣẹ̀ ti da àwọn ìyá kan làwọn olóòkan yìí làwọn ń gbẹ́nu ókè bí ẹnu kọ́kọ́ yìí. Àwọn tẹ̀ ti bẹ̀rẹ̀ mú kú mu lójú wa tá à ń ṣe wá sí náà làwọn ti bẹ̀rẹ̀ ọtí mímu. Òrí àbí àpàtì ìmú kú mu lọ́sàn gangan bí a ti ń ṣe wá sí ìwọ́nu Ọlọ́run.
يا شارب الخمر.
Ó tiẹ̀ ti ju Ọlọ́run, ó sì ní pàkìtì pàkìtì.
دع خمرا وقربته.
Ẹ ṣe tẹ̀ tiẹ̀ wá bẹ̀rù Ọlọ́run má ẹ̀ ẹ̀yin náà kọ́, ẹ̀yin náà kọ́, ìbọn Ọlọ́run ní ẹ̀yin náà kọ́ ọmọ ìké ó tiẹ̀ jáwọ́ àfọ̀ tiẹ̀ lọ tán àbí kọ́ lọ́ọ́ kiri àrẹ bọ́nú òbí kánú ẹ̀rọ fún bẹ́ẹ̀ wọ́n máa mú kú mu tó bá mú bẹ́ẹ̀ á sì ń sọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́, ó sì ń gbẹnu ókè mi bẹ́ẹ̀ rẹ ti fẹ̀ tó náà ló fi kì í gbó gírí ń bọ̀. Ọlọ́run o.
شكرناك مولانا على ما أفضته.
Olúwa ọ̀dà wà lọ́lá, àdúpẹ́. Ẹ̀yin ìsàlẹ̀ Ọ̀ṣun parapọ̀ dé yìí, wọ́n bá yẹn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o.
Ọba yẹn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Ọba yẹn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o.
إلينا من الخيرات والبركات.
Oore òní, oore tàná, oore ọ̀túnla, oore ọjọ́ gbogbo, bíkebíke, ọkàn balẹ̀. Ọ̀gá lásùn àbí? Alásùn. Abdulkabir Alásùn bíkebíke. Mẹsìkínú Ọlọ́run ó nígbà tóun ní problem tóun ní. Olóògbìyànjú. Ọlọ́run wọn wọlé àtàwọn wí lọ́wọ́ yìí. Aláàjì wa ò ní ṣubú, ò sì ní parẹ́.
آمين.
Yá ní sọ̀rọ̀ náà, wọ́n dàbí fẹ́ nìkan dé. Wọ́n yà wọ́n tá a tà lójú ẹgbẹ́ yìí wọ́n dé. Wọ́n ní ọgbà owó Aláàjì nù. Mo rò bá Aláàjì dá ìyá bá ti da ayé ti mọ̀ àwọn èèyàn mọ̀ níbi bá ti dá akọ ẹni. Alásù worldwide ó kù ní. Lọ́kùnrin mẹ́jọ dánú owó náà wọ́n wá gidá fi ń gérí. Làwọn á rí pẹ̀lú rọrùn yìí, Ọlọ́run á dúpẹ́.
الحمد لله.
Máa wí kankan lọ́kàn, à ń retí Aláàjì tó dé ni.
شكرناك مولانا على ما أفدته.
Nítorí wọn bá ṣe ta ní òbí kò sí. Ẹ̀yin ìsàlẹ̀ Ọ̀ṣun dé parapọ̀ wàláhì làzim. Nítorí wọn bá sì ní ṣe àfààní tá lè ṣe. Ní tí ò sí lọ́dọ̀ ọlọ́mọdé ta ló wà kò sí.
شكرناك مولانا على ما أفدته.
You are welcome.
إلينا من الخيرات والبركات.
Gbogbo ẹni tí ń bá ti ń dé ẹlẹ́kọ̀ọ́, ẹ fi wọ́n sí ọ̀kánkán iwájú ni ẹ máa fi wọ́n sí. Ẹ má jẹ́ wọn lẹ̀ ẹ̀yìn lọ́hùn.
حمدنا لأن الحمد لله واجب. قنا الشر يا رحمن في الخطوات.
Abúlé Gbogbo ẹni tí ń bá ti ń dé ẹ̀yìn ìsàlẹ̀ Ọ̀ṣun dé àbí parapọ̀ wọn pè yín ni àwa lẹ́kọ̀ọ́ pé wọ́n wá kí. Inú rẹ̀ máa dùn ẹ wọ́n bó ti jọ lórí. Abúlé tó fọkànbalẹ̀ òun ní kánjú kú.
آمين.
Wọ́n gbé ńgbà náà ẹsẹ̀ mẹ́fà ni wá bàbá kú ẹsẹ̀ mẹ́fà ní lẹ́yìn pàkìtì ni.
شكرناك مولانا على ما أفدته.
Ẹ dákun, ẹ fọ àwọn àlejò wa síbi tí wọ́n bá jókòó kẹ́ wá máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tá a fẹ́ bá yín sọ lónìí.
إلينا من الخيرات والبركات.
Ẹ̀yin ìsàlẹ̀ Ọ̀ṣun parapọ̀ dé. Wọ́n fẹ́ kí n rí kẹ́ wà, kí n rí kẹ́ wà, ẹ concentrate. Ẹ bá concentrate. Ẹ̀yìn bí èèyàn bíi mẹ́ta tí ọmọ lọ pàdé àlejò, ẹ wá jòkó ẹ gbọ́rọ̀ Ọlọ́run. Ẹ rà àwọn Kírísítẹ́nì ní bí pásítọ̀ wọn bá ti mú máìkì lọ́wọ́ báyìí, ogun wọn sì ṣe sẹ́m, wọ́n sì máa wò ó. Ẹ bá ń ta arọ́ lọ́hùn fíjù, àwa mùsùlùmí la arọ́ lọ́hùn fíjù. Kálukú ṣe sẹ́m. Ẹ wá bí tẹ́ bá máa fa àwọn àlejò sí, kẹ́yìn náà jòkó lẹ́gbẹ̀ẹ́ kan, ẹ máa gbọ́rọ̀ Ọlọ́run. Ẹ̀yin ìsàlẹ̀ Ọ̀ṣun parapọ̀ dé yìí. Ìjókòó wá sí bàbá rẹ̀ ni tó gbé kínní fáfàdà fún yìí tí ń bù sínú kọ́ọ̀pù tí ń mú ọ̀sẹ̀ lọ́hùn ọ̀sẹ̀ àwa náà. Àmọ́ bẹ́ẹ̀ bá ń jí ọtí mu lẹ́yìn lọ́hùn ni, bẹ́ẹ̀ bá ń jí ọtí mu lẹ́yìn lọ́hùn tí ń ṣe wá sí lọ́ba yìí. Ọlọ́run ní sọ fún yín, ìsọkùnrin ní ìsọbìnrin ní ìjẹba mẹ́sẹ̀jì Ọlọ́run tá a sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́ ní sọ fún yín pé kò ní yẹ yín. Mẹ́sẹ̀jì Ọlọ́run yẹn kí ló wí?
شكرناك مولانا على ما أفدته.
Ọlọ́run ti rán mi o.
إلينا من الخيرات والبركات.
Ọlọ́run tá À ń sọ̀rọ̀ rẹ̀ yóò fún ọ lójú, ọmọ bójú òun sì débẹ̀. Ọlọ́run tá à ń sọ̀rọ̀ rẹ̀ yóò fún ọ lápá, ọmọ bá pàrọ̀ ti débẹ̀. Ọlọ́run tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí ó fún ọ gbogbo eríkèéríkèé ara, ọmọ bọ́lọ́run ti ṣe fi síbẹ̀. Òde ọba ni ǹjẹ́ kò yẹ kó dàmà.
شكرنا.
Mbọ̀ a máa sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́, ẹnìkan máa ṣe pálapàla. Bá a bá lọ tán bó lù bá dé ẹ bá wà ó hò kẹ́ ẹ máa mú tẹ́ bá mu ọ̀kan náà lẹ́yìn pẹ̀lú wọn. Àtòńdù àtẹ̀yìn tí wọ́n máa ń lù ú. Torí apàtẹ́wọ́ fún wèrè báyìí. Wèrè ti di méjì, òun náà ti ń pàtẹ́wọ́ ti di wèrè. Ọkẹ́ ti di kan náà ń gbà wọn, àtobìnrin àtọkùnrin. Ọkọ mutí, ìyàwó mutí, ẹ wá lẹ wáyé rí. Ọyẹ wọn sọ fún yín báyé asán lẹ wá. Ẹ̀yin ìsàlẹ̀ Ọ̀ṣun, ẹ má bínú bí wàá sì tèmi ti rí nù, ọwọ́ àdọ́dún dẹ́pọ̀ ẹ̀kọ́ ìlú mi.
يا
Ilé kí wọ́n ráyè, àná mo wà ń wò, ìjẹ́ ìta ibi kan mọ̀ wà, ìjẹ́ ìrí ibi kan mú dáàbò àyè wá dá.
يا شارب الخمر.
Àbá ní gbogbo wọn tó mutí, ẹ máa gbá o, Buhari Musa kọ́ ní sọ̀rọ̀ yìí o, kí ló wí?
يا شارب الخمر.
Àbá ní gbogbo ẹ̀wọ́ àárọ̀ mísísí lágbájá, màdàmú lágbájá, mísítà lágbájá, ògógóró déédéé ọ̀nà fún rẹ ni. Sẹ́ńsì déédéé ọ̀nà fún rẹ ni. Ẹ kí lẹ́bi? Àwọn àfàlà àjọpọ̀ àwọn òmùkọ wọn. Èyí tó wọn ti múra láàrin kọ́bọ́ ní nǹkan máa dágbẹ́ fún wa. Ẹ gbó báàgì ọ̀nà déédéé ọ̀nà fún rẹ ni. Kìtùnú trọ́fì déédéé ọ̀nà fún rẹ ni. Ikú làbọ̀ àgbà ìsàn déédéé ọ̀nà fún rẹ ni. Àfààní jẹ́ ń sọ fún ọ.
دع خمرا وقربته.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ọmọ onírẹ̀fẹ̀ náà, ẹ̀yin oníláòdù, ẹ̀yin onímọ́lì, ha! Ṣé bẹ́ẹ̀ bá kú re, ǹjẹ́ lè sùn re? Bẹ́ẹ̀ bá bá sùn re, ẹ̀ lè jí re.
يا شارب الخمر دع خمرا وقربته.
Ẹ sì sọ fún ìyá tí ń tà mú kú mu náà tó lè bẹ́ẹ̀ lọ́n kọ́ ọmọ rẹ̀ ó mú. Wọ́n sì lọ́mọ rẹ̀ mú lóòótọ́. Gbogbo ẹni tí ń tà mú kú mu ṣe bẹ́ẹ̀ lọ́n ká àwọn yẹn máa yí lérí. Wọ́n máa wò hàn wọ́n fóònà ọkọ̀ ń bọ̀ wọ́n sì wá wọ̀ kankan bí bàtọ́ kọ́ bọ̀ látara ń tọ́ ọta fún. Lọ́ba já náà òun bá kó òun kó kó lẹ̀ sáyé nìyí. Ìmúkúmu kọ́ lèèyàn fi ṣe ọ̀dọ́. Àwọn náà ṣe youth. As a youth. Gbogbo ẹ̀ lásè. Ẹ̀ àbẹ́ni ọlọ́wọ̀n ọba ní fọ́nà mọ̀ kò ní fọ́nà mọ́. Ẹ̀yin ìsàlẹ̀ Ọ̀ṣun parapọ̀ dé ẹjẹ́ abẹ́rẹ́ ọ̀hún gbogbo tó jáde lára wa wọ́n sà ṣe wọ́n lọ́wọ́ àlùbáríkà Ọlọ́run.
فالله حرمه حقا على الأمم.
Àwọn ni mo ṣe ìmúkúmu tẹ̀ mú ni ọtí ni èmi Ọlọ́run mo ṣe léèwọ̀, mo ṣe léèwọ̀ fẹ́ yìí jọ mi ẹ gbọ́dọ̀ dé ẹ̀yin àlùmọ́ ní Muhammad.
صلى الله عليه وسلم.
Ìwọ́n tó wá darí Mọ́kà ọ̀yẹ̀sẹ̀ wá gba méjọ jẹnẹra tún mú lẹ́yìn tó lọ́ọ́ tà wá fúnni Ọlọ́run tó dé ọ̀sẹ̀ tó wá jágbe ìjọ tó tún wá ń ṣe àbọ̀dé Mọ́kà olùsí ọwọ́ rẹ wọ́n sì dàtẹ̀lé ọlọ́jẹ́ mọ́ ìwọ náà wẹ́láwà níka bíi tẹ̀kẹ́ sí olùsí wọ́n ní wọ́n tètè darí ájì. Kálukú wa túká tẹ̀lé wa pàtẹ ọtí ìwọ àtàwọn ọ̀rẹ́ rẹ ìwọ tó lọ Mọ́kà tó sálámà sànẹ́bì ẹwẹ̀dá ti ṣòfò.
فالله حرمه حقا على الأمم.
Ẹ má wo pé èyí ṣe tí wàá sí àbá ẹ lọ bí gbogbo àwọn tí ń pè mí lóṣogbo ẹ lọ bí ọ̀rẹ́ ẹ̀ ọ̀kadà tí ń fa tírélà wá sí tèmi ṣe fún wọn ni kí kálukú lè mọ bí ọba ti dirun ẹ̀ àpẹ́ tá a fi ń kú mọ́nú ayé àwọn ọjọ́ wọn àná ni wọ́n lo 130 140 èmi yín tá a jẹ tẹ̀kọ́ yìí kò sọ 100.
إياك والخمر.
Ṣé gbogbo mukumu yìí náà lẹ́ẹ̀fi lu 100?
إياك والخمر.
Ṣé gbogbo jẹkújẹ yìí lẹ́ẹ̀fi lu 100?
إياك والخمر.
Ìkúlágbọ́ àgbà rẹ̀ ọwà lu 100.
إياك والخمر.
Gbogbo náà lásùbà torí pé ọ̀fẹ́ wa kọ̀ lọ ọ̀fẹ́ mọ̀kadà lọ ọ̀fẹ́ wa márúwá ó lè fọlọ́ wọnú márúwá ni pé Ọlọ́run bisimilá ọ̀fẹ́ jáde ọkọ̀kọ́ wa da ògógóró gbóná àwa dà sáyà àwa ló kú re Ọkọ̀ọ̀kọ̀ máa yọ ẹ̀kẹ́ àwọn tí ọ̀dà nǹkan mọ̀ pé ò ti ń kú lọ́mọ pé ah bàbá ń sinmi ah wọ́n dà pé ń chéńjì ah ó ń kú lọ́nu.
إياك والخمر إن الخمر من نجس.
Irú ẹ̀gbin lọ tí wà, irú ẹ̀gbin ni gbogbo tí bá ti mú ni ẹ máa wò báyìí. Ọ̀kan bẹ táwọn ọmọ ọ̀dọ́ òun mú nísìn, ọkọ̀ọ̀kan wọn ti báyìí. Ó lè ṣe báyìí fún wákàtí 2. Wọ́n máa dà ń pákó yóò ti dúró náà nì. Ìyá kan ní sì ń ta yìí náà. Ẹ̀yin kan sì ń lọ ra ẹgbẹ́ ti sọ ayé yìí dà.
إياك والخمر إن الخمر من نجس.
Àwọn afa wọn ń sọ̀rọ̀ o, ń bọ̀ wá ní àfa Buhari ni. Ìmúkúmu tẹ̀ ń mú ni.
من نجس.
Inú dọ̀tí ló wà, inú ẹ̀gbin ló wà, ẹ̀gbin ni.
فجنبوا الشرب هذا الخمر يا أممي.
Ẹ̀yin tẹ́ ẹ gbé wa, ẹ dákun, fàjà ní.
شرب.
Ẹ jìnnà sí kúkú mu. Kí ló dáa tó kéèyàn jẹun kó mu mi àbíkọ́ ọ̀la ní ẹ bá ń bu juice sínú kọ́ọ̀pù yìí kó fi lé ìyẹn tó jẹ. Bẹ́ẹ̀ náà bíbọ̀ ló jẹ ní kó pé ẹ bá mú Fanta kí wọ́n tún sínú kínní kọ́ ọ̀ra mú. Àmọ́ ìwọ náà ń bu nǹkan sẹ́mi tó tún wá sí báyìí ní nǹkan tó lóòfin ṣe báyìí ó bu sẹ́nu tó wá sí báyìí. Ìwọ náà mọ̀ pé ọgbọ̀n kúráyé ni.
إياك والخمر إن الخمر من نجس.
Èmi Ọlọ́run mo ní mo fẹ́ ẹ gbọ́dọ̀ mú. Ọmọ aláwọ̀ wọ́n sì stand pẹ̀lú Ọlọ́run pé àmú tọ́ba ṣe kó ṣe. Ó sì gbàgbéjọ́ tí wọ́n dà pákó ní ọdún sàré báyìí táwọn padà. Wọ́n gbàgbéjọ́ òní. Súkẹ́súkẹ́ báyìí lágbẹ́ á sì gbé ọ síbẹ̀. Á dà pákó ní ewé díẹ̀ ní pẹ̀lú ẹrọ̀fọ̀, ewé díẹ̀ ní pẹ̀lú ẹrọ̀fọ̀. Àájò tiẹ̀ kọ́ là ń sè bó o ṣe ní rùn pa wá làwa ń ṣe wù. Bọ́ ọ bá gúdá tó ọ bẹ́ẹ̀ ń wọnú gbogbo àgbákò tó bá kàn bẹ́ẹ̀. Gbogbo ẹni tí ń bẹ ní tó bá jẹ́ mùsùlùmí tí wákàtí márùn-ún ò bá mú ọ la. Ẹ bá burú wọn pé ẹ wá yé eré ayé asánlẹ̀ wá.
إياك والخمر إن الخمر من نجس.
Ọ̀pẹ̀rẹ̀ rẹ ní mùsùlùmí wákàtí márùn-ún kò mọ́ ọ la rárá. Ọwọ́ àti èjì ọkọ̀ Sàràfà wọn sọ ọwọ́ ayé ńgbà táwọn ẹ̀ ń bọ̀. Ọwọ́ adi Solomon ńgbà táwọn ẹ̀ ń bọ̀ nù o. Wọ́n sọ ń Buhari ọwọ́ ayé padà ń gbórí báwẹ̀ dé oníbàárírà. Máa ń gbé wọn ṣe mùsùlùmí ni onírò bàrírà ló kọ́ mi. Nítorí táwọn ẹ̀ ń bọ̀ ọ́ bàrírà náà nù sàárè rẹ bàbá pẹ̀yìn dàtàn. Ìwọ ọ̀rẹ́ gbẹ́rẹ́ ṣe àfẹ́gbẹ́ àbíkú àgbà tìbọntìbọn ni wọ́n rìn àtàkì onímọ̀nbé. Lọ́lọ́mọ iye ẹni tó ti lọ àwọn náà rẹ́rìn. Éètì lọ́rọ̀ yìí, éètì rẹ̀ bẹ̀rẹ̀ tó.
إياك والخمر إن الخمر من نجس.
Déètì lọ́rọ̀ wọn, ọ̀rọ̀ gbólóhùn òní kan kékeré ọ̀sẹ̀ lẹ́bi tiwọn, déètì ni. Ọba yìí ti pé báwọn àgbálẹ̀ mi ni kò ní dọ̀la. Wọ́n parí nù. Níṣẹ́ lọ́pọ̀lọpọ̀ fún ọbọ̀ rẹ̀ lẹ̀. Wọ́n lọ tí wọn nù. Tiẹ̀ tó nù. Ẹ̀yin ẹ̀yẹ wọn tẹ́ bá ń bẹ ní ọlọ́wọ́n ní tíjẹ́ déètì yín ó tó. Àmì ọ̀ràn ibi wọn náà ti ṣe yẹn nìkan wọ́n pàwọ́ náà.
إياك والخمر إن الخمر من نجس.
Iṣẹ́ Ọlọ́run lẹni tí Bukhari mú tọ́wọ́ jẹ fún yín, yín sì jí iṣẹ́ Ọlọ́run fún yín, yín sì jẹ báyìí lọ́nu ni.
فجنبوا الشرب هذا الخمر يا أممي.
Ẹ dákun, àkọ́kọ́ wá sí mi ni pé ẹ lọ jìnnà sí mukumu. Ìmukumu tí wàá di nǹkan nù ayé lónìí. Bẹ́ẹ̀ ń kó mọ bẹ́ẹ̀ kó fáńtà kalẹ̀ mọ̀ pé à jẹ̀díjẹ̀dí ni. Ẹ sì lọ́ọ́ mú àgbo sí.
والخمر من أدوات الشر والزلل.
Irinṣẹ́ èṣù, irinṣẹ́ èṣù, ìnìmúkúmu, irinṣẹ́ èṣù. Báwọn olóṣèlú bá ṣe tán, ẹ̀yin olóṣèlú tẹ́ bá ń bẹ ní àyè má bínú, ẹ bá ṣe tán tí wọ́n bá da nǹkan rú, wọ́n ti rọ àwọn ọmọ wọn nìyó. Ìyá wọn àti bàbá wọn gan ò ní ju èrà lọ lójú wọn mọ́. A ní chairman, a máa pa á.
Lẹ́yìn bá bá jọ ọ̀sẹ̀ lẹ́ẹ̀kejì, ẹ̀lú lásán ẹ̀ sì filẹ̀. Èwo ni kẹ́ ẹ pa? Ẹ wo èèyàn tó kú lé ní wọ́n ṣèkọ́ alága káńsì. Ẹ wo èèyàn bá dàmà tí wọ́n ránṣẹ́ lálẹ́ àmọ́ Ọlọ́run àsìkò wọn ètò ẹ̀sìn pa wọ́n. Nítorí ìkíni. Èyí tó lọ ọdún 8 tó lọ, kí ló rí mẹ́? Tọ́lọ̀ wá ṣe gidi ṣe. Bàbá rẹ̀ wo wọ́n fún kọmíṣánná? Ìyá rẹ̀ wo wọ́n fún sínétọ̀? Àwọn tẹ́ ẹ wá torí ẹ̀ lura yín, tẹ́ ẹ para yín, èló wọ́n ń fún ọ lóṣù? Àwọn ọmọ wa làwọn ń sáré fún. Wọn sáré ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn kì í. Ẹ̀yin ìyá náà, oúnjẹ ọ̀sán bẹ, bàbá lọ ra búrẹ́dì jẹ ní àti kóòkì. Ìyàwó ńkọ́ ni wọ́n lọ woman ward àbí kò yẹ tí pè wọ́n. Ẹ woman leader. Lérí ń tẹ ẹ̀rí kọ́bọ̀ ń bẹ̀, Ọlọ́run kọ́ká òsì kúrò láàrin wa.
Àmín.
Ẹ bá wà lára àwọn tánà tá tu tí àgàsì tí wọ́n lójú tán tí gbogbo ojú wọn sun mi tó dá tán wọn àgbẹ̀tọ̀ ee ègbó sẹ́nẹ́tọ̀ ní ká fún yín ní 10,000 la ilaha látàárọ̀. Ọlọ́run mọ̀sí alólòsì.
Àmín.
Ìyá tí ń sun bọ̀rì lẹ́sẹ̀ títì tí wọ́n rà tí wọ́n rà tí sì ń bówó ẹ̀ lọ́lé, Ọlọ́run baríkà tó wọlé lọ́gbà ni lọ. Torí pé owó gbogbo wa lẹ́gbàá, ẹ̀yin àtàwọn tó fún yín ó lè jọ ní àwọn náà ń jí ikó nu. Wọ́n wàá sọ̀nà ẹbì kan, wọ́n á fún lóko kan gidi. Ẹ yà kó bẹ́ẹ̀ bọ́ sádùúgbò mi, ẹ mọ̀ pé kò sí ọ̀nà bá bọ̀ ọ̀nà. Ẹ bọ́ sádùúgbò mi, ẹ pa kí ọkọ̀ kalẹ̀, ẹ fẹsẹ̀ rìn ní kọ́dọ̀ ọ̀kadà ò ní lọ. Inú stéètì yín náà sì ni. Ṣé wọ́n á ń tọ́jú wa ní àbí wọ́n ń tàn wá? Ṣé wọ́n ń tọ́jú wa ní àbí wọ́n ń tàn wá? Àṣé kìí ṣe páwọn náà wọ́n ń tàn wá kọ́, àwa la dá sọ́lọ́hún ọwọ́ agbáwo eléyìí ibúlé alérí oníkan ọmọ ìjẹ́lẹ̀ rí wa. Àwa náà dá. Ẹ dákun, ẹ jẹ́ kálukú padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin ìsàlẹ̀ Ọ̀ṣun parapọ̀ dé tí mo wá lójú lóṣogbo. Wọ́n fẹ́ kí àyà kan fún yín, yín sì bá yín sọ̀rọ̀ Ọlọ́run. Mo ti kì í lọ́n pa àmúkú mọ́ná èyí ń dúró bá wọn. A'udhu billah.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ó kí gbogbo ẹ̀yin àfa làwọn bá.
بسم الله الرحمن الرحيم.
Ẹ̀yin ṣe jókòó tí.